Àràmì ìrírí mo mà lórí ológbò látẹ̀. Ẹ wá wo obìnrin kan tó ti pariwo síta wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀ nítorí Ọlọ́run, igbó lọkọ mi ń tà, igbó lọkọ mi ń tà, ẹ ṣàánú mi. Lẹ́yìn ìgbà tó ń ta gbó tán, òun ló tún sọ wípé kémi náà tún wá máa ta pàrágà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù tóun ti ń tagbó nítorí Ọlọ́run. Ó ní wọn ò kọ́ òun báyìí láti lé òun, kódà òun ò mọ̀ pé igbó lọkọ òun ń tà o, kó tó di pé òun fẹ́ níṣu lọ́kà o, kó tó di pé òun bímọ àkọ́kọ́, òun bímọ kejì, tóun fi bímọ kẹta, òun ò mọ̀ pé igbó ló ń ta. Ẹ̀yìn òrẹ́yìn ló wá di pé ọkọ yìí ò mà fún mi lọ́wọ́ oúnjẹ mọ́. Pọ́nrán tọkọ ìtú máa ṣe ló tún kó gbogbo ẹrù rẹ̀ àti gbá àtàwo àti kòkò bàbá àṣàsùn ní ọkọ yìí sì kó gbogbo ẹrù rẹ̀ ló kó jáde ńlé o. Ìgbé àfẹ́wé lọkọ ìbá sálọ ńlé o, torí bùkátà ilé ní ọkọ ìbá sálọ. Ní arábìnrin ìbá pariwo síta wípé mi ò lè fi pamọ́ sábẹ́ ahọ́n mọ́ o, igbó lọkọ mi ń tà, igbó ni. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo fídíò obìnrin tó ti pariwo síta wípé igbó òun lọkọ òun ń tà, tó sì jẹ́ wípé kò gbọ́ bùkátà inú ilé bó tilẹ̀ wù kó kéré mọ́ o. Ẹ wo fídíò yìí kó jẹ́ kìlọ̀kìlọ̀ fún gbogbo àwa tá a bá wà ní ipò tí arábìnrin yìí wà.
Ẹ káalẹ́ o.
Yes, sir.
Yes ma. A rí yín.
Ẹjọ́ ọkọ mi mo mú wá sí.
Orúkọ yín àti ibi tí ẹ ti mẹ́jọ ọkọ yín wá.
Ọpẹ́yẹmí Zainab. Mo wá láti Soka.
Ok, kí ló ta lọkọ yín ọ̀hún?
Ah, Ọpẹ́yẹmí Òjò.
Ok, kí ni náà ṣe?
Ilé tuntun ló wà, smoke ló dẹ̀ ń tà.
Ẹ má sọ tán. Kí náà ṣe?
Data ẹ kò láti bíi 3 years nísìnyí mo ti wá sí ìbàyìí náà ní 2022 tẹ́lẹ̀ tí wọn ò jẹ́ kí n ráyè wọ bíbá yìí. Kò ná ní àwọn ọmọ yẹn láti bí ọdún 3, èmi náà ni mò ń take àwọn ọmọ yẹn. Ó dẹ̀ ti sọ wípé anywhere tí máa fẹ́ lọ kí n máa lọ. Ó lóun ti mọ̀ pé àgídìgbò náà máa kúkú lọ, pé abọ́lọ́mọ bọ́mọ kúkú ni.
Ẹ ọ iṣẹ́ kí ni ọkọ yín? Ẹ má sọ ṣẹ́ńtì. Ọmọ mélòó lọ́mọ?
Mẹ́ta.
Igbó ní sì ń tà?
N ti ń tà nìyẹn, mi ò dẹ̀ mọ̀ pé n tó ń tà nìyẹn. Àwọn ẹ̀gbọ́n ẹ̀gán tó fi má kọ́ bí ìyá wọn tán wá yọjú sílé wa, wọ́n ní black market ní tà torí Èkó ló wà.
Tó fi bí kìíní igbó ní tà.
N tó ń tà nìyẹn. Gbà tí mo bí second born táwọn NDLEA mú lẹ́kọ̀ọ́, òun náà wálé tán bẹ̀rẹ̀ sí ní ta nǹkan tá a ní. Mo ní àkítú lélẹ̀ bá. Mo wá pe mọ́mì mi, wọ́n ẹ̀sẹ̀ wá jẹ́wọ́ fún mẹ́mi pé ẹ̀ n tó ṣẹlẹ̀ ní pé ẹ̀ igbó lọkọ rẹ̀ ń tà, àwọn NDLEA sì mú. First born mi dẹ̀ ní 3 months lọ́mọ yẹn wà. Mo dẹ̀ gba family plan. O family plan yẹn mo wá fi lóyún lé ọmọ yẹn.
Family planning.
Tí mo gbà. Mo wá fi Lóyún lé ọmọ yẹn.
Ló fi lóyún.
Oyún yẹn dẹ̀ wọ 5 months kí n tó mọ̀ mo lóyún.
Kó tó mọ̀ pé o ti lóyún.
Mẹ́mi gan lọ sí.
Ó tún Ó tún ṣe wá lóyún kẹta.
Ìkẹta. Ìgbà tá a wá jà, tí mo travel, tí mo lọ ṣiṣẹ́ lọ, tí mo padà dé, àwọn family ẹ̀ ó tún ti kó wọn wá, wọ́n wá ń bẹ̀bẹ̀. Daddy mi tún wá ní à ẹni tó ti bímọ méjì fún kó mọ̀ lọ. Ó bá ní pé iṣẹ́ irin lòún kọ́. Mẹ́mi bá tún kówó fún un pé tó bá tiẹ̀ fẹ́ padà síbi iṣẹ́ irin, èlò ló lè tó ẹ tó lè fi padà? Ohun tó ń bá tiẹ̀ 20,000, òun ò ní ta gbó mọ́. Mẹ́mi bá kó ₦40,000 fún ipe kó fi máa wọn irin tó lóun fẹ́ mọ̀ wọn, torí kò lọ anywhere mọ́. Àgbà tó ti wá tún bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn padà, ó ní ṣòwò gbó lòun máa fún wa fowó oúnjẹ. Ṣèbí yẹ ti sọ pé kò mọ̀ fẹ́ òun mọ́. Ìgbà tó mọ̀ pọ́n ní mọ̀ fẹ́ mọ́, kí ló wá bẹ̀bẹ̀ ńlé wa fún? Kí ló tún ní kí n máa padà wá fún? Láti bí ọdún 3 nísìnyí, mọ̀bí tọkùnrin ti ń kẹrù, ó kó ẹrù kò ń lé, àtẹrù tiwa àti tàwọn ọmọ, ó dẹ̀ pack lọ.
Ọkẹrù kò ní.
Ó kẹrù kò ń lé o.
Ìbóbìnrin máa kọkọ.
Mi ò mọ títí ẹ o.
Tí wọ́n lọ kẹrù kò ní ọkọ.
Ìgbà tó ti ní wàá mọ tọ́tí níbi tóun náà ti ń ta smoke, mo dẹ̀ ní mi ò lè tọ́tí.
Èkó ló wà báyìí?
Ó ti wà ń bàdàn lé tuntun bẹ̀ yẹn.
Wọ́n ń ta agbó?
Bẹ́ẹ̀ ni.
Igbó náà ní ta lè
Òun náà ní ta.
Ẹ ṣé wọn wá pé ni?
Wọ́n pè, wọ́n pẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ gan.
Àwọn kí ló wá sọ? Ó lù wọn wá.
Ó lóun ó ti lóun ò lè yọjú. 2022 mo ti kọ́kọ́ wá síbí báyìí. Tí mo ti kọ́kọ́ wá, wọ́n fún mi lẹ́tà, mo lọ fún un. Ó lóun ò ní tóun ò fi ṣe. Mo tún ẹsẹ̀ dá lẹ́tà yẹn padà wá sí bíbá. Ìgbà tó yẹ pé owó mọ́tò tí mo wá wọ̀ lọ ó ti pọ̀ jù, mo kàn já mi lórí ẹ̀, mo dẹ̀ rán kiri ọjà mi jẹ́jẹ́, mo fi ń tèkì àwọn ọmọ yẹn bọ́. Nísìn nǹkan tá à ń rà ó tún ti wọ́n sí i, torí kókó náà tí mo máa ń ṣe tí màá kiri ẹ̀ lọ.
Ṣé tó bá fowó gbó tó mọ gan bó ni àbí tẹ̀mí ronú o, kọ́mọ̀ jẹ́ pé kọ́mọ rẹ̀ ó lè yarí ni òfin fowó gbó tọ̀.
Ṣèbó ti ní kémi náà wàá mọ tọ́tí, kí ọkọ mọ ta gbé kóun náà, kémi náà mọ tọ́tí. Ìgbà kan mo mọ́ sá kúrò lé ni tó yóò gbé igbó yẹn wálé tí mo ní màá tẹ̀lé ṣòwò fẹ́. Ó lóun sọ Ẹ mọ́mì tèmi ló ń ṣàgbọ́dẹ gbà fáwọn.
Tí wọ́n bá mú òun.
Ẹ pé ìgbà yẹn mi ò tẹ̀ mọ, mo kàn ní mo lé mi lọ sòrò fún o, mo nítorí ẹ̀rù ń ba èmi bó gbé ọjà wálé yìí o.
Bó lẹ ṣe pàdé gan? Bó lẹ ṣe pàdé?
Ah, sọ́yìn náà láti pàdé. Àwọn ẹ̀gbọ́n àdúgbò náà ló jẹ́ àfẹ́rà, bí àwọn ẹ̀gbọ́n tí mo ní ládùúgbò, gbogbo wọn kú àlàyé. Àwọn náà sọ mẹ́ẹ̀mí, gbogbo wọn mẹ́ẹ̀mí lọ ṣépè fún wọn, láwọn náà mọ̀ pé bí ó ṣe rí nu. Mo ní ẹ̀ tí wàá parọ́ fún mi, ẹ̀ tí wàá sọ sẹ́ẹ̀ tí ń ṣe fún mi.
Ọjọ́ mélòó, bí ọ̀sẹ̀ mélòó lẹ fi kọ́ kẹ́ fi court kẹ́ tó fẹ́?
Ah, ó tó oṣù 8.
Oṣù 8 náà Kéré.
Bí oṣù 8.
Ṣé ẹ ti ń wọkọ̀ gan gbà náà ni?
Mi ò tí wọ́kọ̀ o, bọ̀ mi ti ń ṣiṣẹ́.
Oṣù 8 kéré fún courtship kéèyàn tó marry náà.
Mo ṣe mistake ayé tèmi nù. Mẹ́mi náà ló kúkú ń bọ̀ wá látìgbà náà.
So o máa ń gbàdúrà ni?
Mo máa ń pray.
O máa ń pray. O mọ̀ jáde rẹ lọ́jọ́ kẹrù jáde lé.
Ẹ mọ̀ pé time kan náà, ó sọ pé kí n gé èékánná ẹsẹ̀ mi wà àti irun orí mi. Nígbà òyà tí mi gé fún, ó tún ní ẹ ṣé mo lè wẹ̀ rí odò, kí n máa wẹ̀ nínú apẹ̀rẹ̀ tó ti já nídìí.
Ah.
Mo lémi tí mi ò ṣiṣẹ́ kankan tó ní wàá mọ̀ wẹ̀ bí odò, ṣé kí n lè lówó lọ ni àbí kí n lè ní nǹkan lọ́wọ́?
Wẹ́ odò bó wa tún wá nu bó mo tún wá já sí.
Ó nínú Apẹ̀rẹ̀ màá ti wẹ̀.
ìwọ náà.
Ó ní màá lè mọ rówó. Mo lémi tí mi ò ṣiṣẹ́, ó jẹ́ kí n ṣiṣẹ́, tí máa lọ ṣiṣẹ́ oṣù nísìnyí, yóò wá pa ìwọlé mi lórí bẹ́ẹ̀ ni.
So o kọ́ṣẹ́?
Mo kọ́ṣẹ́ ready made Bolúwàjí gan, mo ní container sí, kò sí anybody tí ó mọ̀ mí ní Bolúwàjí yẹn. Mo dẹ̀ ń tajà mi. Gbà tó yá tí mo lọ gbé àwọn ọmọ méjì, ó ní pé kémi èmi ò lè máa ká àwọn ọmọ tòun fò ní express kí lọ kó ọjà mi wálé. Tí mi bá dé ìgbà sílẹ̀ ní báyìí, yóò nà mí bíi gbogbo ojú mi báyìí yóò wù ni.
Ìwọ tó ti mú mọ́ra tẹ́lẹ̀, o tún fẹ́ padà sunkún. Má sunkún náà. Ó wàá ṣe nǹkan kan báyìí.
Mo máa ń kiri, mo ń kiri ọjà.
Kí ló ń kiri?
Coconut mo máa ń ṣe.
Kí ló ń jẹ́ coconut?
Kí ni tó máa fàgbọ́n ṣe yẹn.
Ẹ mo mọ̀ tí wọ́n máa so nínú ọ̀rá báyìí, wọ́n so báyìí, tí irú àwọn báyìí máa ń rà jẹ.
Àwọn ta ni sà?
Inú sẹ́rù mi ní wàá rà jẹ, sẹ́rù ẹ̀kọ́ ló máa ń rà jẹ.
Àgbàlagbà náà máa jẹ o. Àgbàlagbà máa jẹ, àwọn ta ni?
Ẹgbẹ́ sọ́gbàlagbà máa ń jẹ. Ọ padà rẹ́rìn ni nígbà kó sunkún kù ń bí, ọ padà rẹ́rìn ni. Èrè ló rọ̀ wá nínú coconut.
Ètò ìlú là máa ń jẹ.
Kí ló kọ ọkọ rẹ̀?
Ojú olórúkọ ẹ̀, ojú ẹwà wọn mọ̀ sí.
Òjò ẹ̀wà ṣé ń tẹ̀wà ni?
No, ìyá wọn ní ìyá ẹlẹ́wà, ìyá sáré ẹlẹ́wà, bóyá wọn yẹn ti kú. Ìyànà kóòtù wọn ti ń ta ẹ̀wà.
Òjò ẹ̀wà, òjò ẹ̀wà.
Wà lórí Facebook.
Òjò ẹ̀wà náà nìjẹ́ ń bẹ̀. Ṣé gbóná ló polówó ń bẹ̀? NDLEA ọmọ mu.
Mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́ mu.
Àwa lè ṣe bí wọn ó tún ti ṣẹ̀ṣẹ̀ mú nísìnyí. Ìgbésẹ̀ bá ti mú táwa bá ti kígbe ẹ̀, kò ní bọ́m̀bẹ̀ ń ti ẹnu. Ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Ojú ẹ̀wà. Ojú ẹ̀wà ní Nílé tuntun sọ́nà ìyànà kóòtù kan academy.
Ilé tuntun. No, ìyànà, ọ̀nà ìyànà kóòtù náà.
Náà ni ẹ̀hẹ́n.
After ìyànà kóòtù.
After ìyànà kóòtù. Ojú ẹ̀wà nílé tuntun. Ojú ẹ̀wà ni.
Bẹ́ẹ̀.
Kí n pè é tọ ojú ẹ̀wà, ẹ mọ̀ jẹ́ tí ì ṣe tí ò ṣe ẹ yọjú sí mi. Ojú ẹ̀wà, yọjú sí mi. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ ojú ẹ̀wà, tẹ́ ẹ sì mèmí náà, tẹ́ ẹ wá mọ̀ mí dáadáa ju bójú ẹ̀wà ṣe mọ̀ mí lọ, ẹni ó yọjú sí mi. Kò tí ì síjà, kò tí ì síjà. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí ju bójú ẹ̀wà ṣe mọ̀ mí lọ, ẹni kò ju ẹ̀wà yọjú sí mi. Ṣé ẹ ti gbọ́?
Gbogbo Ẹ̀yin ìyàwó ilé, ẹ tún súnmọ́ bí, ẹ tún wá fẹlẹ́ ìṣàríkọ́gbọ̀n. Gbogbo ẹ̀yin ọkọ ìyàwó, ẹ tún súnmọ́ bí, ẹ wá fẹlẹ́ ìṣàríkọ́gbọ̀n. Eléyìí mà ṣẹlẹ̀ níbi tí ìyàwó tó ti kó ₦2 million fún ọkọ rẹ̀ wípé, "Ọkọ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkọ mi, cockroach in my wardrobe." Ó mà kó 2 million fọ́kọ rẹ̀ wípé kó fi kún owó mọ́tò tó fẹ́ rà. Lọ́kọ́ bá lọ lu mọ́tò ta o, àtọwọ́ àti mọ́tò, kò mà rí nǹkan kan. Lọ̀rọ̀ wá di rántó, ó mà ti di rántó. Àwọn méjèèjì mà ti kóra wọn síta. Ẹ dákun, má jẹ làágùn jìnnà, ẹ fún ara yín wá gbọ́. Èèyàn mà burú o, inú mà jìn ó jù jọ̀rú lọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá wo fídíò yìí kéyìn náà fi ṣàríkọ́gbọ́n o. Nǹkan bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Òun ẹ̀rí tèmi ń rí, ẹ ti wà frustrated. Tó bá yẹ pé business yín lọ déédéé, ẹ lè máa wà níbí lẹ́nu.
Wọ́n gbowó lọ́wọ́ mi ni, Aláàjì.
I know.
Wọ́n gbowó lọ́wọ́ mi ni.
I know.
Ó dẹ̀ mọ sọ́pọ̀ gbowó lọ́wọ́ mi.
Òun kọ́ ló ṣàgbà, àbó ló gbà á?
Bó mọ̀ kọ́ gbowó lọ́wọ́ mi.
Ó mọ̀, òun kọ́ ló gbà á. Yes now.
Aláàjì, ẹ Bí ìgbà tó ta truck, ṣó sọ mi pọ̀ ń ta truck?
Lóòótọ́ ló.
Ìgbà tó ń
Truck tí mo fún ẹ ní 2 million.
Aláàjì.
2 million.
Ìgbà tó béèrè lọ́wọ́ mi, tó béèrè, tèmi àtẹjọ padà béèrè, mo sọ fún un pé à, mo ti ta truck ní tòótọ́ o.
It's even wrong.
Ṣùgbọ́n
It's wrong. Ìwọ kọ́ ló ní truck now. Is it your truck?
Èmi ni ní, Aláàjì.
Ìwọ kọ́ ló ní.
Owó mi wà ń bẹ̀ ṣe bó.
Ìwọ kọ́ ló ní. You should understand. You see, ẹ̀yin yẹn òkè ẹ̀ tí ẹ̀ kì í mọ ìyàtọ̀ láàrin right àti privilege. She gave you money nígbà tó fẹ́ ra truck, ó lò ní 2 million bẹ́ẹ̀. Tí truck yẹn bá wá jẹ́ 15 million, tó dẹ̀ ní 2 million bẹ́ẹ̀, ìwọ kọ́ ló ní, ẹ ti jọ ní. Ó dìgbà tó bá fún lówó tiẹ̀ ń bẹ́ẹ̀, tó bá fẹ́ tà nǹkan tẹ́ ẹ jọ ní, wàá bùn ẹ tẹ́ ẹ jọ ní gbọ́. Bísọ́lá, mo fẹ́ ta mọ́tò yìí o.
Wọ́n ló sọ fún mi pé kí n má sọ ohun tí n bá fẹ́ ṣe fẹ́ nìkan kan mọ́.
Kẹ́ ẹ má sọ ohun tó jẹ́ property yín.
Rárá, ìlú sọ fún mi.
No.
Tí n bá sọ̀rọ̀ yẹn fún un.
This is not property.
Ti gbọ́ àlàyé.
In case ẹ fẹ́ take decision kan, ìgbésẹ̀ kan tó lè mú yín gòkè àgbà, ìgbésẹ̀ ìlọsíwájú kan, inú oníkẹ́ mọ̀mọ́ sọ́ta. Gbogbo èèyàn kan lóye máa ń sọ nǹkan fún, gbogbo èèyàn kan ló ní spirit kó sọ ohun tó bá fẹ́ ṣe. Èyí tó ń sọnù kì í ṣe pé, "Ah, Bísọ́lá, truck ti ń fún wa problem o, sáà ní tà báyìí, sáà ní tà báyìí," tó lówó ń bẹ̀. Ẹ tún wá tà síbẹ̀, ti tà tán, lẹ wá bá a pé mo ti ta truck o.
Ìgbà tó pè mí, ó lóun rí truck pé kíní kan, mo máa sọ pé
Can you just imagine? Ẹ ti bà nǹkan jẹ́ torí pé ó ṣẹ̀ṣẹ̀ rí kẹ́ ẹ tó sọ fún un.
Mo ṣe ti máa ń parọ́, mo mọ̀ mi dáadáa.
No, you don't get it. You still don't get it. Ẹ ti betray rẹ̀ torí pé ó rí kẹ́ ẹ tó sọ fún un. Á wá dàbí pé tóun ọ̀bá rí ẹ ní sọ fóun, á dàbí pé ń dọ́gbọ́n kan.
Dọ́gbọ́n, mo ṣàṣàkó.
Iye bẹ́ẹ̀ ilẹ̀ mọ́nú yín kò mọ́nú yín. Síbẹ̀ ilẹ̀ mọ́nú yín, òun ọ̀ mọ́nú yín. Ah.
Business ẹni fẹ́ ṣe, business fẹ́ ṣe pé tí bá bẹ̀rẹ̀ sí í ṣe, owó gidi máa wà lọ́wọ́ mi.
Ṣé ẹ ti ṣe báyìí?
Wọ́n ti gba gbogbo nǹkan tí mi lọ́ra, wọ́n ti gbà á lọ́wọ́ mi.
Wọ́n gbà yín ni àbí?
Wọ́n gbá mi, àwọn ọ̀gá mi náà lọ gbà lọ, àwọn ń bá mi.
Ṣé báwọn ọ̀gá yín náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ sì sọ̀rọ̀ owó yẹn lọ́wọ́ àbí?
Ah, Wọ́n ti pè wọ́n, wọ́n fún mi ni.
Ẹ pé àwọn ọ̀gá wọn o.
Wọ́n ti kọ́ fún mi, wọ́n rẹ̀ fún mi.
Wọ́n fún yín. Ṣé bẹ́ẹ̀ ń bókọ wọn? Ẹ má dàá kọ wọn o.
Ah, mi mọ́ kọ́ wọn.
Ẹ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tí ì dákọ wọn. Á pè wọn.
Àwọn mọ́ kọ́ wọn. Wọ́n ti pè wọ́n rẹ̀ di wọ́n wá sí ìbáyìí.
Ń gbọ́ sí ká dákọ wọn báyìí ni.
Ah, ẹ dákọ̀, wọ́n ti pè wọ́n.
Ẹ́?
Ọ̀hún respond.
Àwọn wo lọ́ba ayé ẹ̀jẹ̀? Dákọ wọn.
Ya Salam ni wọn.
Yá Salam lọ́ba ayé ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ńbo lọ́wà?
Èkó náà ló wà.
Iṣẹ́ kí ni ṣe?
Àwọn náà ní truck, àwọn náà mú un bá ṣiṣẹ́.
Yá Salam, onílàlẹ́ Friday.
Bẹ́ẹ̀ ni.
Ọba aláàánú ni Yá Salam. Yá Salam, tó o bá fẹ́ Yá Salam tí ń bẹ́nu ayé rẹ kó máa tẹ̀síwájú, kò yẹ kó o bá yé ẹnìkan jẹ́ o. Gbogbo wàhálà tọkùnrin yìí ń kojú báyìí, kò lè think right, ó ti ní problem. Ẹ̀yin lẹ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́jú, ó ní problem. Ṣé ẹ ní fọ́tò Yá Salam?
Ó wà lọ́wọ́ mi sà.
Ẹ fún wa fọ́tò rẹ̀. Ah, what are you telling me? Wọ́n kọ́ ló ní kí n gbọ́ àìrò ní kò respond mọ́, wá tún fọ́ tọ́ mi.
Respond àkókò.
Ẹ má máa bá mi sọ bẹ́ẹ̀ mọ́ o, má jẹ́ kí n bẹ Ọlọ́run sí ẹ o, kó rí wàhálà nù àyè. Kí ló forí burúkú?
Wọ́n fún mi lọ́wọ́.
Wọ́n lọ ní kí n go ahead.
Ah, ṣe ilé
O tún fọwọ́ tọ́ mi. Are you alright?
Fọ́tò tèmi sọ̀
You ask me to go on with the matter. O wá tún fọwọ́ tọ́ mi.
Ẹ lè fi fọ́tò tèmi sọ̀ online.
Ní pé kiri wọ́n tó ní kí n go on.
Ẹ lè fi fọ́tò tèmi sọ̀ online.
Ọmọ pé o ti.
Ẹ wá wo arábìnrin ọmọ kékeré jòjòló tí wọ́n sì já ọmọ rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀ o. Ọmọ ọjọ́ 17, 17 days tó fi bímọ, òun ni wọ́n já ọmọ rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀, wọ́n sì lé síta tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lára. Ó mà ṣe o. Ẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀.
Wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ 17 days.
Ọmọ 17 days?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló gbọmọ lọ́wọ́ ẹ̀?
Ìyá ọkọ ẹ̀.
Ọmọ 17 days?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ló ṣe jẹ́? Ṣé sọ́sà wà òkè?
Ó wà òkè bọ̀, àtìgbà tí wọ́n ti ní kí n máa mú lọ sàlẹ̀ ń bíbá láti bí 15 days, kò jẹ́ kí n gbádùn. Ẹkún ni láàárọ̀ lọ́sàn-án. Wọ́n ṣe lémi lọ́dọ̀ wa gan lánàá, kódà ó sunkún tó ọ̀tún lánàá nílé wa ni.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá ti rántí ọmọ yẹn báyìí, ó sà lóun fẹ́ gbọmọ.
Ẹ kí ló ṣẹlẹ̀ tán gbọmọ lọ́wọ́ ẹ̀?
Àwọn ọmọ sí mi lọ, màmí náà wá sí bíbá. Wọ́n ní ó ń bu àwọn, ó dẹ̀ lóun ò bu wọn. Ó ní bífọ̀ kóhun tó bímọ, wọ́n sọ pé ṣé ìyàwó lélẹ̀ àbí sanwó ná. Ọjọ́ tán kọ́ mu lọ sí Èkó, wọ́n jálẹ̀ ní tógèètì pé kó ọkọ ẹ̀ wá mu. So wọ́n mú padà sí Olódò lọ́dọ̀ ìyàwó ìyá ọkọ ẹ̀. So ẹni yẹn ló fẹ́ fún ọmọ ọkọ wọn. But later àwọn sọ pé kò ṣe dáadáa. Àníṣe wọn ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀, ìyá yẹn dẹ̀ gbà sọ́dọ̀. Bọ̀ ńgbà tó yá, wọ́n kó sọ́kọ nínú pé kó wá mú ìyàwó ẹ̀ wá. Woman yẹn gbà padà lẹ́kọ̀ọ́. So ó látìgbà tóun ti dẹ́kọ̀, wọ́n jẹ́ kóun sùn sórí bẹ́ẹ̀dì títí tóun fi bímọ. Ó lóun àtọkọ òun ò súnmọ́ra àwọn tóun fi bímọ. Pé ìgbà tí àwọn adé hospital, wọn sọ pé ilé ọmọ òun wá, wọ́n padà operate ẹ̀. So tó fi bímọ, tó fi kúrò ńbẹ̀ náà, wọ́n jẹ́ kó sùn sórí bẹ́ẹ̀dì. Ó jẹ àtẹ fún 9 days. After 9 days, ìjọ kẹjọ tó kúrò ní ẹni tó ń jàtẹ̀, wọ́n dá padà wá sí Ìbàdàn ní ọdún kọlà.
Ok, ṣé orò ilé ọkọ ẹ̀ ní àtẹ̀yẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Màálùfọ́n ni wọ́n.
Àmọ́ wọn ọmọ Ìlọrin.
Màálùfọ́n ni wọ́n, àwọn ọmọ Olúfọ́n adé mà ní ṣẹ́gi máa dé tẹ́tẹ́ sẹ́sẹ́ fún òròlú ọmọ ajàtẹ́yọ̀. Àwọn ni àwọn ọmọ Olúfọ́n ni ọmọ àtẹ̀kúta kóró sin kó sin ọmọ ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sòrò láwẹ̀ òròlú ọmọ kẹ́ẹ́làgbárò ọ̀tún mi ò ló dẹ́kẹ́ bá ń wádẹ òsì mi ò ló bàbà ẹgbẹ̀ndínlógún ni n ó kóró jẹ́lé malúfọ́n adémọ̀ níṣẹ́gi máa dé sẹ́sẹ́ fún ọmọ àtẹ̀kúta kóró sin kún sí ọmọ ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sòrò láwẹ̀ òròlú tó níyọ̀ tó jàtẹ́ mo lẹ́ni lé mo sùn lẹ́ẹ̀kan mo lásọ ńlé mo rìn òwòrè balùwẹ̀ ládé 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 aláàfin ọ̀ládé adé aládìkún la gbà fáláàfin ọmọ aládé sékété péré. Àwọn òròlú nù, àwọn ọmọ olúfọ́nù, èèyàn dáadáa wọ́n sì máa jẹ o, èèyàn dáadáa ni wọ́n máa jẹ. Ọmọ ìlú wo ni ọkọ rẹ̀?
Ọmọ Ìbàdàn lólódó.
Olódó yìí mọ̀ ṣe family house bí wọ́n ń tó ń bẹ̀ ń gbà kan náà fi ń pè lólódó. Kí ni ó family house wọ́n ń bàdàn?
Family house wọn Olódó side sá ní ọ̀dọ̀ wọn, because àwọn ẹ̀gbọ́n màmí tó mú sọ́dọ̀ gbogbo wọn làwọn ò lọ́wọ́ sí àjọ wá sí bíbá ìtẹ́lẹ̀ ni, torí èmi ni mo dìde sí pé báwo náà ṣe gbọmọ lọ́wọ́ èèyàn tàdé máa máa wò ó ràn ṣé tó kókò tí ní ìyá kò ní bàbá. Ọ̀dẹ̀gbọ́n màmí tó gbé wọn láwọn ò lọ́wọ́ sí pé torí àwọn ò fẹ́ wà lá tó bá gbọ́ ọmọdé ta ló fẹ́ attend sí. Mo lọ́lọ́run ló ń ṣe Ọlọ́run tí ò pa òun láti bí 1995 tí dáàdì ẹ̀ ti kú àti mọ̀mí kí lè tọ́lọ́run ó wà pa ọmọ.
Sóò nìkan ìyá àti bàbá ẹ̀ bí?
Bẹ́ẹ̀ ni, kò múmú o ti fẹ́ kọ́ mọ́ múmú tó dá bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti kú.
Ẹ oníyà kò ní bàbá.
Ọwọ́ á bímọ, wọ́n wá gbọmọ lọ́wọ́ rẹ̀, wọ́n wá lè dànù.
Wọ́n wá lé síta, ó wá mú wàhálà tó dìde kó wá sí Ìbàdàn.
Wọ́n ló dìndìnrìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá lè síta.
Wọ́n fọwọ́ lágbá lójú àwọn tí wọ́n bá pè wọ́n títí.
Àwọn fámìlì yẹn ń kọ́?
Wọ́n wà lẹ́kọ̀ọ́, ó wà ní ìjọrọ̀ ọlọ́pàá bí rẹ̀ ló ti ń tajà. Rọ̀ṣídà.
Iṣẹ́ kíni ń ṣe?
Ń ta tọ́kì ìyá Wàsíù.
Àwọn èèyàn wọn tó wà ń bàdàn kọ́?
Ìyàwó rẹ̀ ni tó fẹ́ ọmọ ìfún, so àti lọ sọ́dọ̀ ẹni yẹn náà, ẹni yẹn sọ pé òun ti pè ó dẹ̀ ní rárá òun ò lè gbọ́mọ fún ìgbé torí 500,000 lòun náà. Àwọn màmí dẹ̀ ni adáwó lọ, ó ní òun ò lè gbowó pé torí ní tóun jìyà fún nìyẹn lórí ọmọ òun, pé kán máa kówó wọn lọ síbàdàn.
Èló lẹ dá lọ fún?
Àwọn family wa dá 50,000 pé àwọn tẹ̀mọ̀ iye tán ná. So àwọn family àwọn mẹ́ta náà làwọn ọmọ ìyá wọn tó kù, so àwọn mẹ́ta dẹ̀ dáwó pẹ̀lú owó mọ́tò pé kán kó fún un. Ó wá ní àtìgbà àtìkan òun ò fẹ́ nǹkan kan pé kán sá mọ́ kówó lọ, pé torí òun lòun lọ mọ́.
Pé kélé ó sì máa lọ.
Kò filẹ̀ nígbà yẹn, àwọn màmí gba lémi làwọn lọ. So àwọn àbúrò mi kan lọ before kó tó dijọ́ lémi, torí mi ń tọ́ bébí lọ́wọ́.
Wọ́n gbọmọ lọ́wọ́ rẹ̀, wọ́n sì lè dànù.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni wọ́n ló ṣe?
Yàrá mo búyọ òun yìí búyà wọn, wọ́n pa ọmọ mi ni.
Kódà kó o búya rẹ̀, ṣùgbọ́n tó o bá búya rẹ̀, ṣe bígbà tíya tiẹ̀ bí tíya rẹ̀ tọ́ ńlọ́mọ yìí pé òun ọ̀fẹ́ kẹ́nìkan ó búya àwọn. Ṣé ìyá rẹ̀ ọ̀wá tọ́lẹ̀ ń téèyàn bú báyìí pẹ̀lú wà tó wì? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, ìwọ lọ gbọ́ mọ́lẹ̀.
Wọ́n gbọ́mọ how many days?
17 days.
Ọmọ 17 days.
Ìjọ tó pé 17 days náà mo dé Ìbàdàn ní ọdún kọlá.
Sọ ọmọlé wọn lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni sà, mo mọ́lé wọn.
A ti pè wọ́n pé wọn ọ̀rọ̀ yìí ti wà níbí báyìí láti bí 2
Ẹ kú òun ẹ kú òun bẹ́ẹ̀, kú òun bẹ́ẹ̀, ọ̀dà bẹ̀mọ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sà, mo mọ̀ bẹ́ẹ̀.
Ọlá.
Tẹ́lẹ̀ ìṣàánú mi níyà ìyá jẹun fọlọ́lá gbá mi lọ́dún ní ẹjọ́ Ọyọ́ Ọlọ́run.
Ò níyà, ò ní bàbá.
Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n ṣe fún mi? Ẹgbẹ́ wọn fi ṣe fún mi.
Abẹ́ ayé tiwa bò ní. Irú rẹ jẹ́ wo alẹ́lẹ́ yìí, ìta máa ń wíre o, ṣe ẹ ìta ń wíre léyìí o, ìta ń sọ léyìí o, wọn ò lórí Yọmí Túndé o. Ẹ mọ̀ pé ọmọ yìí, ẹ mọ̀ pé ọkọ bẹ̀lì, ẹ mọ̀ pé kò jiná tó lójú yín tẹ́ ẹ fi fẹ́ fún ọmọ yín, kò jiná tó, ó sì lóyún.
Ó ṣe ìyàwó gan fún wọn gbòòká.
Ah, wọ́n ṣègbéyàwó.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó sì wàá bímọ tán, ẹ wá já ọmọ ọjọ́ mélòó?
Days, 17.
Ọmọ 17 days, ọjọ́ 17, ẹ jágbà lọ́wọ́ rẹ̀, ẹ lé òun dànù.
Ìlẹ́jú egbò gbogbo ẹ̀, ẹsẹ̀ rẹ̀ náà tún ṣe léṣe.
Pé kí àwọn ìyá rẹ̀ wá máa tọ́jú ẹ̀, kọ́ bẹ́ẹ̀ yín gbọ́mọ ìbá lọ kú dànù. Ah, ẹ̀yin rẹ̀ bímọ ni. Ah, ìrẹ́jẹ ipá o, ọmọ Nàìjíríà, ibo lẹ́ pé bẹ̀ lẹ́kọ̀ọ́?
Ìjọra ọlọ́pàá.
Ìjọra ọlọ́pàá.
Ọlọ́pàá náà ni ó kó gbogbo everybody. Amukoko ní.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọn ò bá fẹ́ ọmọ yìí mọ́, ó lè bí sí, ó lè jẹ́ ọkàn tí ó bínú ọwọ́ Ọlọ́run lọ́mọ ẹni tí wọ́n la ara ẹ̀ tí wọ́n gbọ́mọ jáde permanent ní tí wọ́n là yẹn, kò lè ojú àpá yẹn ò lè parẹ́ mọ́ títí láéláé. Kí ni ó wàá mọ́, kí ni ó máa fi lọ́kàn balẹ̀ tí bá ń rójú àpá òun, tí bá ń dùn ún, kí ni ó máa tùnú, tí bẹ̀yẹn bá ń jó, kí ni ó máa domi tútù sí? Ẹ sì gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n ní òléyàn àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní òléyàn.
Bẹ́ẹ̀ni.
Ah, ó ti léèyàn.
Ẹ ṣe sà.
Sọgbọ́n, ó ti léèyàn. Ẹ kú àlejò níjọra ọlọ́pàá o. Níbo lẹ pé bẹ̀ gángan? Lámùkòkò, ẹ mú kòkò yó. Ìjọba abádìá, ẹ káalẹ́ o.
Ìyá Àdìsá ń tọ́kì.
Ìyá Àdìsá onítọ́kì, ẹ́ ìyá Wàsíù, ìyá Àdìsá onítọ́kì, ìyá Wàsíù, ìyá Sukura níjọra abádìá, ẹ káalẹ́ o. Ẹ mú kòkò yó. Ah, wàláì, ẹ gbà àlejò. Mo kí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó, mo kí àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Èkó, mo kí yín o, mo gbé fún yín tán o, mo gbé fún yín o. Ah, àwa ń bọ̀ lẹ́kọ̀ọ́ lọ́la o.
Ọlọ́run ti lọ human right wọn, àwọn ní kò ń gbọmọ lọ́wọ́ ẹ̀ kókò dẹ̀ sí dẹ́nì kankan fẹ́ fún un.
Ah, human rights yẹn ọmọ. Ah, a mọ̀ mú nǹkan lẹ̀ o. Ha, wo dìde, a mọ̀ mú nǹkan lẹ̀ o. Ẹ dákun, ẹ gbọ́, ẹjọ́, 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 jókòó. Ó mú gbó ni?
Rárá o.
Ó mu sìgá? Ó yà wèrè ni?
Ara o.
Àbí ah, tí èbá ṣe pé ti rédíò fẹ́lẹ́, mo fẹ́ pe àwọn èdè kan fún human rights tó ní ọgbọ́mọ, àtẹ̀ntọ́ gbọ́mọ, àtẹ̀ntọ́ gbọ́mọ lọ́wọ́ mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ah, oh, ọ̀ ẹ̀ ní fọ́tò wọn ni.
A ní fọ́tò wọn.
Ah, ah, ẹ dìde, ẹ dìde, Ọlá, lọ bẹ̀rẹ̀ báyìí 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 ní ìsìn ni o, lọ bẹ̀rẹ̀ báyìí báyìí báyìí, gbogbo iye tí ọba náà láàárọ̀ ọ̀la. Bẹ́ẹ̀ ni. Ah, irú dáadáa wo leléyà kélébé?
Mo wà pẹ̀lú yín sà.
Bó ló ṣe ń rí lára rẹ?
Ó rí bákan bákan o.
Ẹ̀yin náà rí kó rí bákan. A máa ṣe nǹkan o. Tó bá gọ̀ ńlọ lọmọ rẹ̀, tó bá dìdìrìn ńlọ lọmọ rẹ̀, tí ó bá gbọ́n ńlọ bímọ rẹ̀.
What nonsense! Bó làwọn èèyàn ṣe dájú báyìí inú ayé náà? Tẹ́ ẹ bá fẹ́ ọmọ tẹ́ ẹ tọ́ báwọn, ìyá kí ni wọ́n pè ná? Ìyá Wàsíù ń tọ́kí, ìyá Àdìsá, ìyá Sukura. Ẹ ní kí Sukura ó bímọ fàdìsá, kí Sukura ó bímọ fún Wàsíù. Ẹ bẹ́ẹ̀ ìlẹ́bọ̀ méjèèjì kò sẹ́ni tí ó mú yín sí. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ́nu ọmọ fúnra yín, torí pé ò ní ìyá, kò ní bàbá. Ó ti dá báwọn.
Ẹ wá wo arákùnrin kan tí àwọn OPC, hey, OPC ọdẹ tí wọ́n ti sọ di mẹ̀kútúrú o, tí wọ́n gé lọ́wọ́ lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn ìgbà tó gé òun lọ́wọ́ tán, ló tún gbé ọwọ́ òun nílẹ̀ o, ló sì gbé ọwọ́ òun sá lọ. Ló wá pariwo síta wípé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gba òun. Láàárọ̀ kùtù nígbà tóun jáde tóun lọ síbi iṣẹ́ òòjọ́ òun o, ni arákùnrin OPC ló sì mú àdámákẹ̀jẹ̀ ló fi gé òun lọ́wọ́ o, ló sọ òun di mẹ̀kútúrú. Lẹ́yìn ìgbà tó sọ di mẹ̀kútúrú tán, ó tún mú ọwọ́ òun nílẹ̀, ó tún mú sálọ, kò yọ̀ǹda ọwọ́ òun fún o. Ọwọ́ òun ò mà jiná nítorí pé ìyókù ọwọ́ òun tí wọ́n ti mú lọ kò jẹ́ kí ọwọ́ ilé tó wà lára òun kó jiná. Ẹ wá wo fídíò yìí kẹ́yìn náà gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Kí ló lọ sí ọ lọ́wọ́, àbúrò?
Àwọn OPC ló gé mi.
Lẹ́nu sí máìkì, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́.
Àwọn OPC ló gé mi lọ́wọ́ sà.
Náà wọ́n sókè. Ah, etí ẹgẹ́ ń bẹ̀ dà?
Wọ́n ti mú lọ.
A ti mú lọ.
Bẹ́ẹ̀ni sà.
Ìjọba ló ṣe ṣẹlẹ̀?
Ní on the 28 February ní ìdájí láàárọ̀ kùtùkùtù, mo fẹ́ lọ gbé márùwá tí máa fi ṣiṣẹ́, torí márùwá máa fi ṣiṣẹ́ láàárọ̀. Mo fẹ́ lọ gbé machine mi. Mo wá rí àwọn ọkùnrin méjì kan wọ́ kọjá lára mi. Mi ì mọ̀ wọ́n rí bọ̀, ó jẹ́ ibi tí máa ń gbà lára kò jẹ́ kí mọ̀ bóyá nǹkan kan ṣẹlẹ̀. Bí tí mo wá déwájú dẹ̀, mo kàn rí pé èèyàn kan dúró sára fíríjì ní street yẹn tó wọ́n tún fíríjì ṣe ní inú street yẹn. Mo wá pé èèyàn di torchlight, mo tàn sí mi lójú, ta lélẹ̀ kí n kọ owó dáadáa. Àdá ni mo rí, orí mi ló fẹ́ gé kúrò. Kí n bẹ̀rẹ̀ kí n ṣe báyìí, ló gé ọwọ́ mi kúrò. Ẹ̀kan dẹ̀ ni tọ́yẹ gé ọwọ́ mi, kí n dẹ̀ tún lè mú àwọn méjì tó kù yẹn. Mo kàn rí pé wọ́n sáré bọ́, táwọn náà yọ àdá ní àtàrà wọn bọ́, ìbẹ̀rẹ̀ sí máa lé mi nìyẹn. Mo ṣáà sáré bọ́ mọ́wọ́ mi, all start máa wá bẹ́ẹ̀ sì máa sá lọ. Mo wá lé wọn dé ìsàlẹ̀ kan bí àwọn ibi tí mo ti ń pariwo pé àwọn ti gé mi lọ́wọ́, àwọn èèyàn ṣáà ń jáde. Ìkànnú àwọn tó máa ń jókòó sí ibi tí ta bá ń wà yẹn, ọkọ̀ rí ọ sáré lọ lílọ pé mọ́mì mi wá pé àwọn ti gé ọmọ yín ní ọwọ́ o. Ibi tí mọ́mì mi ti wá dé, ọ ṣáà rush mi lọ sí hospital torí mi ò mọ̀ ọkọ mọ́. Ìgbà tó tí mo sáré yẹn, ó ti padà rẹ̀ mi, mo ò rí kankan mọ́. Àárọ̀ ọjọ́ kejì ni mo tó lajú lọ hospital ní nǹkan bíi after 8 lọ́tọ́ treat mi ní alẹ́ tí mo tó lajú again lọ hospital ni mo mọ̀ ọkọ. Ìgbà tó ṣàyà bí ọjọ́ kejì ni àwọn landlords association sọ pé àwọn làwọn mú bọ̀bọ̀ yẹn. Látìgbà yẹn ló ti ń dínà pé òun kọ́ lòun gé ọwọ́. Látìgbà yẹn dẹ̀kẹ́ ó ti ń lọ bí oṣù kan àti bí àwọn ọjọ́ díẹ̀ báyìí, ọwọ́ ò dẹ̀ fẹ́ jiná. Torí ẹ̀ la kọ́dẹ̀ mọ́wọ́lẹ̀, kò fẹ́ mọ́wọ́lẹ̀. Wọ́n ti wọ́n bẹ̀ wá pẹ̀lú ransom pé ká má bá wọn ṣe kéṣe, ọwọ́ mi máa jiná, káwọn wá ra ọwọ́ mi fún mi, káwọn fún mi ní owó kí n fi bẹ̀rẹ̀ new life. Owó kọ́ ni kókó, ẹ fún mi ní ọwọ́ mi náà kí n tiẹ̀ kọ́kọ́ lọ ṣèyẹn náà. Ọ̀hún fẹ́ fọwọ́ lẹ́ẹ̀dẹ́ ní bọ̀bọ̀bọ̀ yẹn dáadáa làwọn tó gé mi lọ́wọ́ gangan àtàwọn méjì tó kù, wọ́n ti kó wọn wà ní Ìkòyí báyìí.
Wọ́n ti kó wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Àyọ̀ dàbá àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti kó wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wà ní Ìkòyí prison.
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ maximum kọ́hún? Ẹ̀wọ̀n ńlá ni àbí? Ẹ̀wọ̀n ńlá ni. Ah, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe o, ayé yóò ní bàjẹ́ o, ẹ sóríire, ẹ̀gúnlé ayọ̀ o. Wọ́n ti wà ní Ìkòyí prison.
Bẹ́ẹ̀ ni.
Náwó ń sókè. Dáúdà kínni?
Dáadáa làwò.
Ah, ó gé ọwọ́ yìí, ó mú un lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Náwó kejì òkè. Ah, ó ti wú.
Kò sí nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ni sà, kò jiná náà láti jọ ẹni kọ́dẹ̀ fọwọ́ lé wọn fẹ́ filẹ̀.
Kábíyèsí Ọlọ́run, ayé sì á dájú báyìí. Ah! Ibo náà lèèyàn ṣe é ràánú Ọlọ́run pẹ̀lú gbogbo wà rádaràda táwọn èèyàn ń wù yìí. Ah! Ẹni ó gé ọ lọ́wọ́ náà lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ méjì ló ní, ó tún bímọ òun náà bí abẹ́ ọmọ mẹ́ta àbí mẹ́rin.
Ó sì gé ọwọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Jẹ́ ìrí kinní lẹ́ẹ̀kan sí náà.
Mo rí sà.
Subhanallah, wọ́n ti gbọ́wọ́ bọ̀bọ́ yìí lọ, wọ́n àfilẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A máa ṣe nǹkan o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, ẹ mọ̀ rí nǹkan kan. Wọ́n mọ̀ ti gé ọwọ́ bọ̀bọ́ yìí lọ. A máa ń bẹ̀bẹ̀ kí wọ́n yọ̀ǹda èyí tí jọ èyí tó wà ń bẹ̀ àti èyí tí wọ́n gé bá ń ṣe báyìí kí n wo èyí tí wọ́n gé bó èyí tí wọ́n gé lọ bó ṣe gùn tó ná.
Ó gùn gan sà.
Etí ẹ gé lọ́pọ̀ fa, àbí ọrùn ọwọ́ wọn gé ni?
Rárá sà, ó jọ wọn lọ.
Ẹ̀kan ló gé?
Bẹ́ẹ̀ ni sà.
Irú àdáwọ̀ àánú eégún wà nú ẹ̀. Ah! Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, mo rí nǹkan o. Dáúdà kínni?
Dáúdà Àlàó. Àwọn mẹ́ta ni Yusuf Adétutù àti Ramon Mumu ọ̀sán ní mẹ́ni kẹta yẹn.
Yusuf Adétutù, Ramon àti Dáúdà Àlàó.
Bẹ́ẹ̀ ni sà.
Jọ́njọ́ ní next court?
On the 23 May yìí.
Wọ́n ti gbé lọ, ṣé wọ́n ti lọ kóòtù?
Ọ ti lọ, ọ ti gbọ́n wá kóòtù lẹ́ẹ̀mejì, wọ́n àjọ case yẹn lẹ́ẹ̀mejì.
Ah, mi mọ̀ pé tiẹ̀ ti lọ kóòtù. Ọ̀dà, wọ́n ti lọ kóòtù àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ìjọ ní next court?
May 23.
Kọ́bo kóòtù wo ni?
Yaba Sábò.
Ah, máa retí wa, máa retí wa. Dìde, máa retí wa, but ọwọ́ yẹn ó ti bàjẹ́ o.
Ẹ tó yọ̀ nílé àti ẹ̀mọ́.
Kó lè bá a san àbí?
Bẹ́ẹ̀ ni sà, kó tiẹ̀ jiná.
Eléyìí ó jìnnà, máa wọ̀ rẹ̀, yóò jìnnà. Máa lọ àwọn àǹtá àti ẹ̀sẹ̀ sílẹ̀ tí ó fi jìnnà, eléyìí ó jìnnà.
Ẹ ṣé sà.
Tí wọ́n rí wọn ó fi ṣe ọwọ́ ìwà jìnnà.
Ògbóǹtarìgì babaláwo kan nílùú Ìsàrẹ́ nípínlẹ̀ Kwara, ó mà ti pariwo arábìnrin kan síta wípé arábìnrin yìí mà ti fẹ́ gbẹ̀mí ọkọ rẹ̀. Ó mà wá bá mi ní wípé kí n máa ń fi olúgbòhùn, kí n máa ń fi olúgbòhùn pa ọkọ òun, kó jáde lé, kó má wọlé mọ́ o, nítorí pé arábìnrin yìí fẹ́ gba ṣọ́ọ̀bù ọkọ rẹ̀, kò sì fẹ́ jẹ́ kí gbogbo ẹbí rẹ̀ kí wọ́n yẹ òun lọ́wọ́ wò. Babaláwo mà ti pariwo síta wípé òun ò mà kì í ṣe babaláwo tó ń pààyàn, òun ò mà kì í ṣèkà. Babaláwo tèun, ire ló mà ń ṣe, ló wá forí sẹ́nu lórí. Ire ni wọ́n ṣe, wọn ò ní í ṣèkà. Bí ire bá dìbì ìpàdé dọ̀hún o. Kẹ̀sì wá ń gbọ́ bí ìyàwó ilé ọlọ́mọ mẹ́rin ó ṣe ń fi olúgbòhùn ránṣẹ́ sí ọkọ rẹ̀ wípé kó jáde ńlé, kó má wọlé, wípé kó pàdé ikú òjijì, wípé kó wá kó má rí, wípé kó nù bí ẹran. Obìnrin bímọ fún ni kò mà ní kó má pa ni. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà kọ́ ẹ̀kọ́ ńlá ń bẹ̀.
Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde. Ọjọ́ tí ewúrẹ́ bá bímọ tí ọjọ́ náà nírìn. Olúgbòhùn dìde, ó yẹ dàníyàn.
Lórí Ahmed ọmọ Nuratu.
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 Mò ń gbọ́, ó yá, Olúgbòhùn dìde.
Lórí Ahmed ọmọ Nuratu.
Olúgbòhùn sọ ń gbọ́ o.
Ó ní mi ṣe ń pè ẹ́ o.
Olúgbòhùn nítorí Ahmed ọkọ òun ọmọ Nuratu lòún fi ń pè ọ́ o.
Torí Ahmed ọmọ Nuratu mi ṣe ń pè ẹ́.
Ó nítorí Ahmed lòún fi ń pè ọ́ o.
Torí Ahmed ọmọ Nuratu mi ṣe ń pè ọ́. Tó bá ti jáde síta báyìí, kóhun jáde, kí mọ́tò gbà, kọ́kadà gbà, ó dẹ̀ gbàgbẹ́ kú.
Tọ́.
Torí Ahmed ọmọ Nuratu.
Àṣẹ o, àṣẹ. Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde.
Torí Ahmed ọmọ Nuratu mi ṣe ń pè ẹ́ o.
Kí lorúkọ rẹ? Kí lorúkọ? Sọ pé ìwọ lágbájá ọmọ lágbájá, ìyàwó rẹ ló ń pè é, ló ń pè ẹlẹ́dàá rẹ báyìí kó mọ jẹ́ ọ.
Èmi Mẹdínà ọmọ Kọ́hìndé ni mi ń pè ẹ́, ní ìyàwó rẹ̀ ni mi ń pè ẹ́, ìwé kí Ahmed ọmọ Nuratu tó bá
Ìjáde tó jáde lọ́la yìí.
Ìjáde tó jáde lọ́la.
Ó yẹ sọ tẹ́fẹ́ jó ṣe ibo ní jáde lọ, bó lọ́dọ̀ rẹ kí ọlọ́kọlọ́ lè dòde lọ́nà.
Ìjáde tó ó ń lọ síbi iṣẹ́ ni, ìjáde tó ń jáde lọ́la yìí, kó jáde ló kú lọ́wọ́ mi, kí mọ́tò gbà kó kú dànù.
Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde.
Èmi Mẹdínà ọmọ Kọ́hìndé ni mi ń porí Ahmed ọmọ Nuratu tó bá ti jáde lọ́la báyìí, kó jáde ló kú lọ́wọ́ mi rẹ̀.
Tọ́, ṣé gbogbo ń tọ́ fẹ́ náà nù ni?
Kó kú bẹ́ẹ̀ ni, kán dẹ̀ máa mọ̀ pé èmi Mẹdínà ọmọ Nuratu, kán máa mọ̀ pé àtọ̀dọ̀ mi báyìí ló ti wá, kán máa mọ̀ pé àtọ̀dọ̀ mi báyìí ló ti wá. Ibi iṣẹ́ wa leléyìí, mi ìfẹ́ jẹ́ kí anybody bá mi jà sí ṣọ́ọ̀bù ẹ̀ pé bóyá àwọn làwọn fẹ́ pé èmi Mẹdínà ọmọ Nuratu fẹ́ máa tajà ní ṣọ́ọ̀bù ẹ̀, kí ẹnikẹ́ni dẹ̀ lélẹ̀ kán má lè béèrè lọ́wọ́ mi pé èmi kí n máa ta wàràwàrà wàràwàrà.
Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde. Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde, Olúgbòhùn dìde.
Nǹkan tí mi fẹ́ nìyí.
Ṣé n tó fẹ́ náà nù?
Bẹ́ẹ̀ni.
Tọ́, ó ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀ o.
Àmín.
Ọyìn mi láwo.
Ẹ dà ẹ sà.
Ok.
Ẹ ṣe ń sà.
Yín pé ọba ẹ jẹ́.
Ah! Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè! Ọmọ Nàìjíríà, Ìyàwó nìyẹn o.
Ìyàwó gangan.
Ìyàwó tó wà nílé ọkọ, tó ti bímọ fún ọkọ rẹ̀, tí èso ọmọ ẹyọ kan, òun ló lọ bá ó bó bàbá yìí ti jẹ́ gan. Ẹ tiẹ̀ gbọ́ fúnra yín, ẹ gbọ́ fúnra yín bí ó ṣe pè yẹn. Ó rò pé bàbá wà nídìí Olúgbò nìyẹn o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, wọ́n lọ́hùn, irú ayé wo la wá wà yìí o? Ó yá, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, Aláàjì. Mo kí gbogbo ọmọ Nàìjíríà o. Orúkọ ti tèmi ni Ajíbọ́lá Ajagun láti ìlú Sàárẹ́ sí ìlú Ọ̀fà. Ọmọ bíbí ìlú Sàárẹ́ ni mí, ọmọ bíbí ìlú Sàárẹ́ ni mí. Sàdédé ni mo rí arábìnrin yìí tó message mi ní Facebook mi. Ọ̀pọ̀ èèyàn sì mímí ní Nàìjíríà káàkiri, ó dà ìlú ní òkè òkun bẹ̀ wọ́n mọ̀ mi, wọ́n máa ń gbéṣẹ́ fún mi. Ó sì wọnú DM mi pé Ajíbọ́lá Ajagun, ó sálámọ̀ sí mi, mo sálámọ̀ sí, a sọ̀rọ̀. Kò sẹ́ni tí ò lè bá irú wa báyìí sọ̀rọ̀. Ó dẹ̀ lọ́rọ̀ wà, kí ló fẹ́? Ó ní mo fẹ́ jẹ́ kí n gbé oníjà ni. Òun gbọ́ pé mo ní èṣù tó dájú, òun sì gbọ́ pé mo ní ògùn tí ń jà. Mo ní mo mọ̀, mo jogún rẹ̀. Kí wàá lọ wá fẹ́? Ó lóun fẹ́ fi bá ọkọ òun jà ni. Kí lọ́kọ rẹ̀ ṣe fún ẹ? Ó ní ó ń cheat òun, pé ó máa ń cheat, ó máa ń yan àlè, ó máa ń kówó fóbìnrin. So náà ni ó ní n tó fà náà nìyẹn. Àti pé ṣọ́ọ̀bù tóun ní, àwọn tó ní ṣọ́ọ̀bù fẹ́ ta ṣọ́ọ̀bù, ọjà tó ń bẹ nínú ẹ̀, òun wá ta, òun kówó ẹ̀ fún ọkọ òun pé ní kó fi ṣe business, tó yẹn bá ti dé kí ó pín ṣọ́ọ̀bù tó náà fún náà. Owó yẹn ti wá dé báyìí, kò sí kankan fún un. Mo ní tó bá wá rí bẹ́ẹ̀ ń sìn, àmọ̀ràn tèmi ò bá gbẹ́, torí pé ọlọ́ọ̀ ti bímọ kí n lọ ti bí kejì, ọtí bí kẹta, bí kẹrin gan ni. Jẹ́ ká bọ̀ bẹ́ẹ̀ lọ́n tí kó mọ̀ ṣe ìwà tí ń wù mọ́, kó ìmọ̀ làwọn sí ẹ, kó mọ̀ tọ́jú ẹ, kó máa ṣe nǹkan tó bá fẹ́. Ó ní tóun fẹ́ kọ̀hún. Kí ló wá fẹ́? Ó ní èṣù mi òun gangan lòun fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ sí àtògùn. Èmi wá wò báyìí pé ọgbọ́n òun fẹ́ dábàá irú wò lélẹ̀, kò yẹ kó wàhálà yìí le tó yìí. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ tí mo gbọ́ tó jẹ́ kí n wá sórí afẹ́fẹ́ ni pé gbogbo ohun tó béèrè fún yìí ó wà, àmọ́ àwọ̀ yìí lò ní ìlànà ìkà bí lànà ibi. Àwa sì máa ń wádìí ohun gbogbo dájú náà. Bó bá pọ́n yànyàn jẹ́ ń sìn pé báyìí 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 rí díẹ̀ alẹ́ pé tọ̀ ẹ́ mọ́ lọ, ní tí ó dájọ́ fún wọn yóò dájọ́ fún wọn. Àwọn gbà tó wá dòdò, ó wá sọ̀rọ̀ kan pé tẹ́ ẹ̀ bá ṣe fún mi, ń lọ bò mí o. Tí ì bá ṣe fún ọ, lọ bò mí. Ó lóhun, ó ní òun ó lọ sí bòmí, ọ lọ bò mí. Mo ní bẹ́ẹ̀ ni, ok, àwọn ò ṣe fún ọ. Mo wá wò pé kí n máa gba owó lọ́wọ́ rẹ̀, tó bá ṣe ẹ̀yá, tí ì bá ti pè é fún pé iye báyìí lówó ẹ̀ jẹ́, tó bá yá yóò padà sú, yóò lóhun ò ṣe mọ́. Tí n bá ti ń béèrè owó yín mọ́ fún mi lówó, ó lórí fún mi lówó ní òní yìí ni mo fi ra epo sí ọkọ̀ ní àti Ìsàrẹ́ ni mo fi gbé dé Ìbàdàn títí títí mo gbà eléyìí yóò lọ bò mí o. Ló jẹ́ kí n wá pariwo rẹ̀ síta pé kí ẹ̀mí ara èmi ò mọ arákùnrin yẹn rí, mi ò mọ arákùnrin yẹn rí. Ó dà nígbà tí mo tún wò nínú ẹ̀rí lélẹ́yìí tí mo mú wáyìí, mo ní kó mú bàtà tí ọkọ rẹ̀ bá ti wọ̀ dáadáa. Ó dẹ̀ send bàtà yẹn láti Èkó. Fóònù nọ́mbà ọlọ́kọ̀ tó fi send ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Bàtà rẹ̀ lélẹ̀ tí ọkọ ti wọ̀ dáadáa, wọn ní ọmọ Nàìjíríà, ìyàwó lẹ́nu o, òun nù báwọn nù ni nínú ẹgbà báyìí, nínú aṣọ kọ ló mú wáyìí tí mo láàfin bá a sàpá ọkọ rẹ̀ fún tó béèrè fún. Aṣọ kọ ló mú wáyìí, àtìkó ló ti send rẹ̀ o. Ṣòkòtò ta ni kó mú wá, torí tó bá pe ọkọ rẹ̀ tó wá débi, èmi ò dáa màmọ́ yóò sà dá àwọn eléyìí mọ̀. Fọ́ọ̀tò ọkọ ń bẹ níbi tó send sí mi, fóònù nọ́mbà ọkọ bẹ níbi tó fún mi pé ká fi pè ní àpèta, tí mo sáfi lo gbogbo ọgbọ́n yẹn kí n lè bá ní traces ọkọ yẹn pé tọ̀ kó mọ̀ sọmọ lọ́mọ ní òfò dànù o. Ọmọ Nàìjíríà, ló jẹ́ kí n wá o, òun lélẹ́yìí o.
Ta lòun fẹ́.
Ó lọ́la sì lòun fẹ́ kí iṣẹ́ dáhùn. Tèmi bá tún wá jẹ́ kí iṣẹ́ dáhùn ní ọ̀la tí mo tún ń ṣe bá kó máa gba bòmí lọ ní tí mo fi pariwo rẹ̀ fún ọmọ ara yìí ni.
Ọmọ bolóbìnrin.
Ṣé fọ́tò ọkọ rẹ̀ wà lọ́wọ́ yín?
Ó ń bẹ́ ń bíbí.
Ó wà ń bí, ó wà ń bí.
Ọmọ sàárẹ̀, ọmọ lù kan lèmi àtobìnrin yẹn ìrírí o, àmọ́ ọmọ lù mi gangan ni ní sàárẹ̀ Olúpàkó. Ìmọ̀ ọkùnrin rí, àmójú ọmọ lù mi ò sọ pé ní kó ba ayé ọmọ làkejì jẹ́. Ó dàbọ̀ ọmọ bíbí ìyá mi bá hùwà burú ìyìn ní bò ó, torí iṣẹ́ tí mo gbé lọ́wọ́ ò fẹ́ bíbò, kò sì fẹ́ àbòsí rárá bó sì lè kó mọ.
Nọ́mbà ọkùnrin yẹn dẹ̀ wà lọ́wọ́ yín?
Ó ń bẹ lọ́wọ́ mi, bá ní kí n pè ní ìsìn, pè ní ìsìn, òun náà sì ní ó gbé.
Ẹ má pè é.
Tọ̀.
Ẹ má pè é.
Fọ́tò obìnrin àti fọ́tò ọkọ rẹ̀ wọ́n wà ń bí àwọn méjèèjì.
Wọ́n bẹ́ẹ̀ ń bí.
Ẹ má tí ì fi hàn, ẹ má tí ì fi hàn, ẹ dákun. Ẹ jẹ́ á wo bá ṣe róbìnrin yẹn, tá a dẹ̀ rí ọkùnrin yẹn kó tó di ọjọ́ tí wọn bá pè wá fúnra wọn, tí wọn bá rí wò báyìí fúnra wọn. Mi ì fẹ́ kí ó má jẹ́ pé obìnrin ọkùnrin wọn lọ na obìnrin ìpa, kó má jẹ́ pé ẹnìkan ó kú síra wọn lọ́rùn. Mi ì ní fẹ́ kí ẹ̀mí ó sùn. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé aróbìnrin mú jókòó báyìí, tá arọ́kọ mú jókòó, a lè yà wọn, a lè pé ọ̀dà ìyàwó mọ́ bá tiẹ̀ lọ o, àwọn ẹbí rẹ̀ ká fà á lé lọ́wọ́, ọkùnrin sì máa lọ. Ṣùgbọ́n tí wọ́n bá padà jọ sunlé irú alẹ́ nísìnyí, tí wọ́n bá rí fọ́tò tọ́mọ̀ pé Sákìrù tó ní à ń sọ, torí fọ́tò ìyàwó tọ́mọ̀ pé tí ìyàwó ìwọ ọmọ ní à ń sọ, ó lè fún lọ́rùn mọ́jú o. Àbí kí lẹ fíl?
Hello?
Ìyẹn sọ báwọn.
Ṣé tí ò bá dáhùn lọ́la, ṣé kò lè lọ bòmí? Torí ó ti ń dà mí láàmú pé kó kún kíákíá ni o. Ah, Alájì ní purọ́ fún yín o. Ó ní kó kún kíákíá, ó ní gbogbo nǹkan ló fi tẹ́ mi lọ́rùn pé àmọ́ kí la fẹ́ gbàbọ̀ ńbẹ̀ yìí bá filẹ̀ ayé náà sílẹ̀ níjọ́ kan, kò sáré lágbára kan for life. Àwọn ya wa lò ní àwọn bàbá wa tó ní tá a jogún lọ́wọ́ wọn yìí, àwọn bàbá ńlá wọn tó ní tán pé lànà tí ń jẹ́ ńkọ́, àwa náà padà fi kalẹ̀ lẹ̀ níjọ́ kan tá a mọ̀ lọ. Níta báyìí ṣe fọmọ ọlọ́mọ náà ní ẹ̀ ṣe fọmọ tèèyàn náà. Ìwò tó yẹ pé ìwò tówó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ béèyàn gbé àìmọye irúṣẹ́ ẹ̀ mọ́ yọ rẹpẹtẹ. Yìí tó jẹ́ kí n pariwo eléyìí síta náà ni pé kó mọ̀ tún gba bòmí lọ. Ìlànà òtítọ́ làwa fi ń ṣe é. Òun ni ò torí ẹ̀ mi bọ́ ẹ̀yin ò ṣe é fàlájì. Ẹ̀ dákun, ẹ̀ tètè pé wọ́n ní kíákíá, because tí ò bá padà délé èso lè poison ẹ o. Orí rẹ̀ kó máa gbà bọ̀dẹ̀ torí eléyìí ń wọ̀nà bọ́ kó ṣe kú. Ẹ̀ gbọ́, ṣọ́ọ̀bù ló lóun fẹ́ gbà. Kí ni ṣọ́ọ̀bù wọ́ọ̀chì? Ṣọ́ọ̀bù kẹ́ni kankan mọ̀ bó ń du ṣọ́ọ̀bù. Èló ni ṣọ́ọ̀bù? Èló ni ṣọ́ọ̀bù lé ẹni tó bímọ fún? Ah, ọmọ gan nu ni ó lè jọ nǹkan ló lọ́mọ sí ọ.
Ọmọ mélòó ló bí fún un?
Ó dà kó ló ń bímọ mẹ́rin fún àbí nǹkan.
Ọmọ mẹ́rin ló bí fún un.
Ọmọ mẹ́rin ló bí fún ẹni ká ránṣẹ́ kó lọ kó mọ̀ dé.
Ó yá, Mọ́gàjí, pé wúmà yẹn báyìí.
Ẹ jẹ́ ń pe nọ́mbà rẹ̀ fún yín.
Ẹ pè é.
Ẹ má pè lórí fóònù yín o.
Ok.
Ok, ẹ fún mi nọ́mbà rẹ̀.
Mọ́gàjí, ẹ pè kẹ́ gbé sí mic ká tètè sọ fún un.
Òun lélẹ́yìí. Oníbẹ̀ lókè yẹn nọ́mbà tó fi pè mí tán sínú.
Ọlọ́mọdé wà
Kò ní fẹ́ gbé e.
Yóò gbé.
Àwọn ọmọ Nàìjíríà, ẹ mọ bá wa ká lọ o, ẹ mọ bá wa ká lọ. Bí ayé kú sí ẹ ò rí nǹkan.
Ẹ rí nǹkan.
Ibi ayé kú sí ẹ ò rí nǹkan o.
Ẹ rí nǹkan o, ayé kù sí ẹ ò rí nǹkan.
Ìyàwó nìyẹn o tó bímọ mẹ́rin fọ́kọ o.
Tọ̀.
Ó ní kọ́kọ́ wọn jáde lọ láàárọ̀ ọ̀la, kọ́ mọ́ padà wálé mọ́, kí mọ́tò ọ̀ gbàdànù kó kú. Kán má tírèsì òkú ẹ̀ sọ́dọ̀ òun, kán má bóun dun ṣọ́ọ̀bù ẹ̀. Ó pè ó kó kọ̀ ìyá rẹ̀, ó rò pé Olúgbòhùn lòún bá sọ̀rọ̀.
Olúgbòhùn tó ju Olúgbòhùn lọ ló bá sọ̀rọ̀.
Ó ti bólúgbòhùn ayé sọ̀rọ̀ o.
The customer you're calling is not answering. Please try again later.
Àbó ti rí wa wò ní.
Ó wà
Ó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ ni, yóò yọ jáde ni.
Ní máa yọ jáde ni. Bó ṣe sọ̀rọ̀ yẹn, ó yọ jáde wá bólúgbòhùn sọ̀rọ̀ ń ta ni.
Gbohùngbohùn bá gbé e.
Ó yá, ó yá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ pè é, ẹ ló nọ́mbà bàbá pè é.
Ẹ jẹ́ ń pè é.
Yóò tún jáde lọ, yóò tún bọ́ta.
Yóò bá ti rí tèmi rẹ̀ pé di Olúgbòhùn mo wà.
Ẹ wàá gbẹnu sólúgbòhùn wájú yín dáadáa, ẹ nà mic, ẹ nà fóònù ẹ sólúgbòhùn wájú yín.
Dáadáa àti ó gbóhùn rẹ̀.
Please check the number and try again. Thank you.
Ẹ àbí wọ́n ń gbọ́ wa ni?
Kò gbọ́ wa.
Ah. Ah.
Ó ti ríngì.
Èmi ò fẹ́ kú o.
Ó ti ríngì.
Mọ́gàjí.
Yes sir.
Wàá sọ fún pé ẹ káalẹ́ madam, ọkọ yín ó gbọ́ ní ìsìn pé ẹ fẹ́ pa òun, torí gbogbo ọ̀rọ̀ yẹn tí gbogbo ayé ti gbọ́. Ẹ tètè kú òun lé o. Torí á sọ fọkọ yín báyìí. Kò gbé mọ́.
Kò gbé.
Yóò wá bí ó ṣe yọ kó lọ ẹgbẹ́ ọkọ bí ṣe máa ń sinú, ó ti mọ́ra.
Mọ́gàjí.
Yes.
Tó bá ti gbé e gba fóònù lọ, tí bàbá bá sọ pé ẹ, tí bàbá bá ti kí i tán, bàbá Olúgbòhùn, tẹ́ ẹ bá ti kí i tán, kẹ́ ẹ wá gbé fóònù fún mọ́gàjí, kẹ́ ẹ sọ pé èèyàn kan wà níbí tó fẹ́ bá a sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mọ́gàjí, tó bá ti wá gba fóònù, kọ́ wá ní pé Ẹ káalẹ́ o, orí Kọ́kọ́rọ́ Alátẹlẹwà, live and direct. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pe Olúgbòhùn fọkọ yín lẹ́ẹ̀kan, gbogbo ọmọ Nàìjíríà ní gbọ́. Tá a bá sì ti fi fóònù ilẹ̀ báyìí, ọkọ yín là á pè. Ẹ tètè ẹ wábi lọ sùn lálẹ́ yìí, kẹ́ ẹ mọ́ gbàgbé lọ́dọ̀ àwọn èèyàn yín lọ́la, tọrọkọ yín ti mọ̀ pé ẹ fẹ́ pa òun lálẹ́ òní mọ́jú ọ̀la o. Tó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, á wà sẹ́ pé ọkọ ilẹ̀ ò tí ì sùn jù fún báyìí, yóò rò tẹ́ẹ̀lì sùn, yóò rí aṣọ díẹ̀ mú. Ẹ bá tó bá ti kú òǹlé, kó tètè sọ fún wa pé òun ti ń kú òǹlé o, ká lè tètè pé ọkọ ẹ̀. Ẹ dákun, mi ìfẹ́ kẹ́mi kankan ó sùn lórí ẹ̀. Wàá fẹ́ kó yí padà ní àfẹ́ kóun ó kú. Tóun bá fẹ́ kéèyàn ó kú, àwa ò fẹ́ kóun ó kú, a fẹ́ kó yí padà ní. Ṣé kò gbé nọ́mbà yín ni o, bàbá Olúgbòhùn?
Kò gbé, ń wọ́gbọ́n tó fi sájáde lẹ́gbẹ̀ẹ́ ọkọ ni.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Yes sà.
Yes ma. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí, ṣe ń gbọ́ mà?
Ok. Bẹ́ẹ̀ni.
Orí Kọ́kọ́rọ́ Alátẹlẹwà, ẹ má kọ́ tí o, ẹ gbọ́ mi dáadáa o, ẹ farabalẹ̀ gbọ́ mi o. Orí Kọ́kọ́rọ́ Alátẹlẹwà, gbogbo ayé pátápátá ló sì ti gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ
Ok.
lórí program, live program ni o. Gbogbo ayé pátápátá, gbogbo àgbáyé ló ti gbọ́ gbogbo Olúgbòhùn tẹ́ ẹ bá sọ̀rọ̀ pé ẹ fẹ́ pa ọkọ yín, pé ẹ pé Ahmed ló kọ ọkọ yín, tẹ́ ẹ pé, tẹ́ ẹ porí ẹ̀, tẹ́ ẹ pé ó kọ ìyá rẹ̀ pé kó jáde lọ́la, kó má padà dé mọ́. Ẹ ló.
Hello.
Ẹ̀hẹ́n, ẹ má kọ́ tí o, ẹ farabalẹ̀ gbọ́ mi o.
Pé kí ló dé tí wọ́n fẹ́ pọkọ wọn?
Now n tí màá fẹ́ ṣe fún yín ni pé lọ́la láàárọ̀ ọ̀la, hey, n gbọ́ wọn, mi ń gbọ́ wọn bẹ̀ wọn.
Alẹ́ yìí, alẹ́ yìí.
Ẹ̀hẹ́n, kí lẹ sọ?
Sọkọ yín wà bẹ́ẹ̀ yẹn.
Ọkọ yín ńkọ́? Hello, ọkọ yín ńkọ́? Hello. Ah, ó ti kọ́ tí o.
Ó yá, ẹ pe ọkọ ẹ straight, ẹ pe ọkọ ẹ straight.
Ẹ tún pè.
Ẹ pe ọkọ ẹ straight, bóyá ó ti dákú o. Ẹ pe ọkọ ẹ straight. Ẹ ti pe nọ́mbà ọkọ?
Nọ́mbà ọkọ náà mo fẹ́ wá jáde yìí.
Ẹ dákun, ẹ tètè bá mi wá. Ẹ pe ọkọ ẹ straight, kó má lọ fọ́ nǹkan mọ́kọ lórí bẹ́ẹ̀ yẹn o, ọkọ lè ti sùn o.
Ọkọ yẹ kán jọ máa gbé àtàwọn àgbàlagbà kan nínú ilé wọn.
Ẹ mọ́gàjì, ìwọ máa try rẹ̀ káwọn máa pọkọ.
Ok.
Ẹ mọ̀ pé wọ́n, ẹ mọ̀ pé wọ́n, ẹ mọ̀ pé wọ́n. Ṣé kankan nu wọn ò gbé mọ́ ni?
Ah, kò tiẹ̀.
Nọ́mbà ọkọ náà la fẹ́ mú jáde, ẹ má bínú.
Ti ìyàwó tiẹ̀ tí.
Àbá ẹ kẹ́ ẹ tiẹ̀ tètè wá nọ́mbà ọkọ síwájú ju bá ń lọ, ẹ gbọ́dọ̀ mọ́ rí o.
Ah, ah, mo rí tán.
Nọ́mbà ìyàwó ò lọ́mọ.
Kò lọ mọ́.
Kò lọ́mọ tẹ̀ ń tuntun.
Ọ̀yà, ẹ sá fọ́tò wọn sí, ẹ sá fọ́tò àwọn méjèèjì sí. Ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ o.
Káwọn ẹbí, àwọn ẹbí òǹkálùkù ó tètè mọ̀, ẹbí ọkọ ó tètè mọ̀.
Bí àwọn ẹbí ọkọ, kí ló kọ ọkọ yìí?
Ahmed ló pè.
Ahmed ló pe nísìn.
Káwọn ẹbí Ahmed ó tètè, kí wọ́n ó tètè sáré o, kí wọ́n lọ rèé mú ọmọ wọn o, kóbìnrin yìí ó tó pa o. Kí àwọn ẹbí obìnrin yìí, kí lórúkọ obìnrin náà?
Náà kí Bídèmí.
Mi ò mọ kó tó ti pé.
Bídèmí Fúnṣọ́ ló gbé jáde.
Káwọn ẹbí Bídèmí náà lọ mú un.
Ọmọ ọmọ sàárẹ̀ lobìnrin ń tiẹ̀.
Káwọn ará àdúgbò tí wọ́n bá mọ̀ wọ́n, kí wọ́n tètè súnmọ́lé wọn. Kí wọ́n tètè súnmọ́lé wọn. Kọ́mọ̀ jẹ́ pé tá a fẹ́ ọ̀ṣẹlẹ̀ ọ̀ṣẹlẹ̀. Àwa ò gbọ́dọ̀ jẹ́ mẹ́sẹ́ńjà fún kí aburú ọ̀ṣẹlẹ̀. Àwa wà fún láti dá aburú dúró ni. Àwa èyí promote aburú. Ẹ dákun, ẹ tó bá mọ àwọn méjèèjì, ẹ jẹ́ nọ́mbà àwọn ọmọ ríǹgì báyìí o. Ẹ jẹ́ nọ́mbà ọkọ ọmọ ríǹgì, kíyàwó ọmọ ríǹgì.
Wọ́n kàn pé ọkọ kó kúrò nílé lálẹ́ yìí ná.
Wọ́n pe ọkọ yẹn kó kàn sáà tiẹ̀ kúrò nílé.
Lo maturity.
Kó kúrò nílé.
Obìnrin yẹn ló pè.
Ó ti pè padà.
Ó kọ́ ti padà.
Ọkọ tí àwọn fẹ́ pè yín tó fẹ́.
Ọmọ ẹ pè yín ni.
Ó fẹ́ bólúgbòhùn wíjọ ni.
Tó bá pè yín, ẹ gbé. Tó bá pè yín, ẹ gbé.
Ń gbé, ó tó bẹ́ẹ̀.
Tó bá ti pè yín, ẹ gbé. Ọkọ lẹ̀ ń wò yẹn, ọmọ Nàìjíríà. Ọkọ ìyàwó nìyẹn, ìyàwó nìyẹn. Ọkùnrin yìí ní obìnrin yìí ní ń pe Olúgbòhùn sí pé kó jáde lọ́la, kó má wọlé mọ́, kí wọ́n padà pe òun wípé ọkọ̀ ti pa, kí wọ́n gbé òkú ẹ̀ wá bóun nílé.
Kẹ́nìkan kan sì máa mọ̀.
Kẹ́nìkan kan ọmọ fura sóun rárá, kí wọ́n ó sì má bóun du ṣọ́ọ̀bù rẹ̀, nítorí ṣọ́ọ̀bù ọkùnrin yìí ní obìnrin fi lóun ọ̀pá dànù. Ọmọ mẹ́rin ló ti bí fún o. Òní ń bá Olúgbòhùn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí ń pé kí ló kọ ọkùnrin tó pè náà?
Nọ́mbà ọkọ lélẹ̀.
Ahmed, ẹ mú wa.
Ahmed ọmọ kìnnì kan.
Ọmọ Nuratu.
Ọmọ Nuratu, kó jáde lọ o, kọ́kọ́ ọmọ gbà o, kó wọlé padà o, kábúrú ọmọ sí ọ o, tí ọba sì kú tán, gbogbo dúkìá rẹ kó di tòun o, kẹ́nìkan kọ́ mọ́ bóun jà sí ṣọ́ọ̀bù rẹ o. Èmi dà pè ní o, àìgbọ́ búburú lẹ́nu Oríyọmí, abọ́ rẹ̀ nìkan kọ́ o. Ẹ bá ẹ bó láti á ṣe báyìí, ẹ pé Ahmed, ẹ pa Ahmed, ẹ pa Ahmed.
Ti ń pè é o.
Ẹ pa Ahmed. Ẹ sọ fún Ahmed kó kú ònú lé, kó sàmọ́sùn lé ńlá nìkan ni ẹ sọ fún un.
MTN number you have dialed is not reachable at the moment.
Ahmed máa pa fóònù sùn ni. Ẹ tún pè Ahmed. Ahmed olóorun ìyá láago mélòó, ọmọ ọlọ́mọ ó ti ṣe wàhálà lọ látàárọ̀ ni. Ẹ wò bá Ahmed ṣe rí, ẹ wò bẹ ẹ tó ní wọn pààyàn torí kíní, ẹ wò bó ṣe rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ etídò. Ọkùnrin míì lè mọ́ tí ì mọ ní nǹkan pọ̀ pẹ̀lú rẹ̀ kó sì fẹ́ pa ọkọ rẹ̀ báwọn. Ta ló mọ̀ bóyá Ahmed gan kó ní gbogbo ọmọ òun? Ahmed nu.
Nọ́mbà Ahmed ti ń ríǹgì, Ọlọ́run jẹ́ ó gbé báyìí.
Ẹ kàn sọ fún un pé Oríyọmí Hamzat ló ń bá sọ̀rọ̀, kó mú aṣọ kan, bàtà kan, kó lọ sùn òtẹ́ẹ̀lì lálẹ́, kó gbọ́dọ̀ sùn léhùn. Try again later, kí ni tó ti ń wò wá ni?
Please try again later.
Ah, Ahmed ti ń wò wá o. Ahmed ti ń wò wá o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, ẹ máa bọ̀, kọ́mọ̀jọ́ ọmọ yín ní Jàmẹ́ẹ̀dì, ẹ máa bọ̀ lórí Facebook, ẹ máa bọ̀ lórí YouTube. Àgídìgbò.
Gbogbo àwọn Ahmed gan ti ń wọrí sóòpé kọ́ má já wọn ni.
Ẹ wá wò ó, kọ́mọ̀ jẹ́wọ́ gangan ni. Nígbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo ní tí mo fẹ́ sọ yìí, ó lágbára. Ẹ wò pé mo ń háìpù àbí? Nígbà mo sọ fún yín pé n ta fẹ́ sọ yìí èsì ọ̀rọ̀ kékeré, ẹ rò pé mò ń buyọ̀ sí i. Ọ̀dà kódà bọ́ bá lọ́rẹ̀ẹ́ Ahmed, o lè mọ̀mọ́ sọ́ọ̀nù èmú ẹ̀, o lè mọ̀mọ́ kọ ọ̀yá rẹ̀, kò fi sọ́ọ̀nù èmú sí, ó kọ ọ̀yá ló fi sí. Ó sì lè mọ̀ jò kọ ọ̀yá tí wọ́n mọ̀ ni ó fi pè é, bóyá ó kọ míì, ó kọ tí míì tí ìyá ń jẹ́ ni. Mọ̀ bọ̀ wá wò bóyá Ahmed tiẹ̀ ni, ṣé ń dojú ìgan mọ̀ báyìí?
Ẹ mọ eléyìí.
Kí n mọ̀.
Ẹ mọ̀.
Àní sórí igbó Ahmed náà gbé mọ́.
Tẹ̀tù ti mẹ́sẹ̀jì ẹ̀ pé kó gbé Bẹ́ẹ̀ ni, pé látọ̀dọ̀ Oríyọmí ni kó pìkì kọ́ọ̀lù rẹ̀.
Ọ mẹ́sẹ̀jì Ahmed. Ẹbẹ Ahmed ò ní fẹ́ ru ẹ sọ yẹn, dákun gbé kọ́ọ̀lù Ahmed mọ́sùnlé ìlálẹ̀. A ti sọ fóbìnrin yìí ní tó burú jù ni pé àti sọ fún wọ, a ti sọ fóbìnrin yìí. Ahmed, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, dìde, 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 kára ó le, dìde, kára ó le. Ẹ tún pè, ẹ tún pè, ẹ tún pè, ẹ tún pè. Ahmed kò dìde o, Èrùgàlè kò dìde, Ahmed.
The customer you're calling is not answering. Please try again later. The customer you're calling is not answering. Please try again later.
Kò tiẹ̀ kò Kò lè ọ̀ tiẹ̀ mọ́.
Ṣé mọ́tàn yín?
Ó ti mọ gbogbo ayé ti gbọ́.
Ṣé mọ́tàn yín? Tó bá ṣe inú olè ló ni wọ́n ń gbé lókùn ni wò ní tí mọ̀ lálẹ́ yìí. Kọ́kọ́rọ́ alátẹ tó yẹ pé bí wọ́n ṣe ń wò Nàìjíríà, wọ́n ń wò jákèjádò àgbáyé. Àwọn tèmi ní London báyìí, kálukú ti ń pera wọn lórí fóònù pé sóun wo kọ́kọ́rọ́ alátẹ. Bẹ́ẹ̀ ni Paris, bẹ́ẹ̀ ni gbogbo Europe, bẹ́ẹ̀ ni Germany, bẹ́ẹ̀ ni Dublin. Mọ́ wulẹ̀ tanra rẹ mọ́. Bàbá yìí, ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣeun Aláàjì o.
Ewé ọmọ jẹ́ o.
Àṣẹ o.
Ẹ ní ṣiṣẹ́ o.
Àmì àṣẹ o.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, bí a bá tún bá ṣẹ́ dé, bọ́yá ẹ̀wà ní Wednesday o, lẹ́ẹ̀kọ́ láti wá.
Ẹ̀kọ́ láti wá, bí bá tún ní wá lọ́la.
Ẹ ṣe, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣeun gan, Alhaji.
Ẹ ṣeun gan ni o.
Ẹ ṣeun gan.
Ẹ dìde, bàbá.
Ẹ ṣeun, bàbá.
Ẹ̀yin lè dìde báwọn.
Ok.
Obìnrin ti pé o.
Ta ló pè?
Obìnrin.
Ọ̀ya.
Hello.
Ẹ bẹ̀rẹ̀ pé ẹni kí ló tó fẹ́ pọkọ ẹ̀.
Hello, hello. Ọkọ tiẹ̀ padà, ọmọ ọlọ́mọ.
Ọmọ ọlọ́mọ ẹ, kí ló dé? Ọfẹ́ tẹ̀sí ẹ̀ bóyá tí ń wò ni.
Ah. Ó ti
Ọfẹ́ tẹ̀sí ẹ̀ bóyá tó ń wò ní lóòótọ́.
Ó ti rí o.
Ẹ sá sẹ́fù nọ́mbà rẹ̀.
Ọkọ ti gbé kọ́ọ̀lù o.
Hello.
Hello. Ah, ṣíṣe ayé wa lélẹ̀, òun náà tún kọ́ tiẹ̀.
Ah, gobe tí ń ṣẹlẹ̀ ní.
Ẹ ìjọba ìkúnná ni àmú náà.
Ẹ kọ́ lọ bá a sọ̀rọ̀ níta náà, tó bá yẹ pé òun ló ń lo fóònù ọkọ rẹ̀.
Ah, rárá o, inú ilé náà ni kí wọ́n ti wá bá sọ̀rọ̀.
No.
Ìta kí ni?
Ká lè gbọ́, ó lè jó òun ní kó má ń kọ́ọ̀tì kọ́ọ̀tì ní àgbọ̀ ohun tí ń sọ.
Eégún tó bá ti jáde kúrò láì wò, tó bá ti bá sọ̀rọ̀ ń ta, ó lè mọ́ sọ̀rọ̀ mọ́ inú ilé o.
Ká gbọ́ fọ́ìsì ẹni tí ká tó máa gbé sáré fẹ́ ni. Ó yá.
Àbẹ́ẹ̀rí pé nǹkan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, obìnrin mà burú. Ah! Tó o bá lóbìnrin kó o sá o. Ọlọ́mọ mẹ́rin kan rèé o, tó sì fẹ́ gbẹ̀mí ọkọ rẹ̀ tó bímọ mẹ́rin fún nítorí dúkìá rẹ̀, ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, nítorí Ọlọ́run. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ẹ bá mi share fídíò yìí kó lọ fà á, ẹ bá mi bọ bòróbòrò, ẹ máa bá mi share rẹ, kẹ́ ẹ bá mi tẹ subscribe, kẹ́ ẹ like o, kó ba lè máa lọ fà á láti máa kọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà nílé àti lókè òkun lọ́gbọ́n o. Ẹ ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo bá yín o, ire mo fi yín sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà. Ire ni wọ́n tún padà wá bá yín o.